Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti fún adíje dupò ààrẹ lésì nípa ti kíkọ̀wé fi ipò sílẹ̀ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olórí àjọ àwọn ọmọlẹ́yìn Kristi ni ó ti sọ di mímọ̀ pé òun kìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà ṣáájú àṣeyọrí ààrẹ Buhari. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe alága ẹgbẹ́ òṣèlú APC ni ó ti jáde kúrò láyé sí ìgbèkùn àwọn agbésùmọ̀mí. Wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ìjínigbé olórí àwọn ẹgbẹ́ OPC tí ó wáyé ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ti sọ di mímọ̀ láti iléeṣẹ́ ọlọ́pàá wípé wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn mẹ́ta lórí ikú òjíṣẹ́ Ọlọ́run kan tó kú sí ilé ìtura. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ashley Monday ló ti sọ di mímọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni wípé àwọn oníwà ìjẹbánu kan ń béèrè owó lọ́wọ́ rẹ̀ nínú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójúkù ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òmìtàláwòye Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ní ọjọ́ Ajé àná ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu iléeṣẹ́ rẹ̀ ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe adíje dupò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú NDC, ìyẹn Peter Obi, tó ń pè fún kíkọ̀wé fífi ipò ààrẹ sílẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ ìwà ọmọdé èyí tí ó sì kù díẹ̀ káàtó, àti wípé eléyìí ni ó fi ń gbìyànjú láti ṣì àwọn ènìyàn lọ́nà nípa ti àṣeyọrí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC. Peter Obi, ẹni tó pè fún kíkọ̀wé fi ipò sílẹ̀ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣáájú ní iléeṣẹ́ ààrẹ ti wá dá lóhùn láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe abẹnusọ fún iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mọ̀ pé ọ̀rọ̀ Peter Obi yìí ni ó ti ṣe àwáwí fún àwọn ènìyàn láti lè sọ̀rọ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣèjọba tí à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ni kò jẹ́ ti orílẹ̀‐èdè United Kingdom. Èyí ni Peter Obi gbàgbé gẹ́gẹ́ bí ó ṣe fi ọ̀rọ̀ náà léde ṣáájú. Báyọ̀ Ọ̀nànúgà wá sọ di mọ̀ pé ọ̀rọ̀ Peter Obi yìí ni kò ṣeé kà kún, àti wípé gbogbo nǹkan ní ìlànà wà fún ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olórí fún àjọ àwọn ọmọ lẹ́yìn Kristi ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀ Òrìṣàjàfọ̀, òun ni ló ti sọ dímọ̀ pé òun kìlọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ètò ìdìbò gbogbogbò ti ọdún 2027, nígbà tí ẹni tí ń ṣe ààrẹ tó ti di olóògbé Muhammadu wọlé ní ìgbà náà, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ní àwọn èèyàn kọ etí ikún sí. Ẹni tó sọ eléyìí dímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan lọ́jọ́ Ajé, Òrìṣàjàfọ̀, ẹni tí ó sọ dímọ̀ pé òun rí gbogbo àwọn nǹkan tó orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lábẹ́ ìṣèjọba ààrẹ tó ti di olóògbé Muhammadu Buhari, tí òun sì fi èròǹgbà rẹ̀ hàn lásìkò tí òun wà ní ipò náà. Wọ́n ní ní ọdún 2014 ni òun gbìyànjú láti kìlọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ìlànà kan èyí tí à ń rìn ní ìgbà náà, ṣùgbọ́n wọn kò gbọ́ sí òun lẹ́nu, kó tó di wípé gbogbo èyí rí bó ṣe rí lábẹ́ ìṣèjọba ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, tó fi wá dé ohun tí ó wà nílẹ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun tún dákẹ́ lórí ọ̀rọ̀ ètò òṣèlú ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn látàrí àwọn nǹkan kan yìí tó ṣẹlẹ̀, àti pé àwọn èèyàn rò wípé torí òun nífẹ̀ẹ́ ẹni tí í ṣe ààrẹ àná Goodluck Jonathan lòun ṣe kọ̀ láti dákẹ́, ṣùgbọ́n òun rí i pé àsìkò ti tó fún òun láti sọ̀rọ̀ lásìkò yìí nítorí ẹlẹ́ran ara bí àwọn èèyàn ní òun jẹ́. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe alága tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kebbi, Alhaji Muhammadu Besse, ẹni ó ti jáde kúrò láyé sí ìgbèkùn àwọn agbésùmọ̀mí. Besse, ẹni tí wọ́n jí gbé nínú oṣù kẹfà ọdún tí a wà yìí. Nínú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ìṣẹ́gun ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹni wọ̀nyí ẹni wọ́n gbé sí ìgbèkùn àwọn, kó tó di wípé wọ́n tún fi ìdí rẹ̀ léde wípé ẹni yìí àti ẹnì kejì rẹ̀ ni wọ́n ti jáde kúrò láyé níbi tí wọ́n kó wọn sí. Eléyìí ló túmọ̀ sí pé fọ́nrán kan yìí tí wọ́n pín káàkiri ṣáájú ni ó ti wá di wípé ó ti wá sí òpin báyìí látàrí bí wọ́n ṣe dá ẹ̀mí àwọn aráabí légbodò sí ibi tí wọ́n kó wọn sí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ìjínigbé ọ̀kan lára àwọn olórí Ẹgbẹ́ OPC Báyọ̀ Fábíyì, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ tí ó sì wáyé ní ọjọ́ Ajé ní Òkè Ìrèsé ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Kwara. Ṣáájú ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹni tí ń ṣe agbésùmọ̀mí yìí ni wọ́n ti kọ́kọ́ jí àwọn èèyàn kan gbé kó tó di wípé wọ́n béèrè fún 30 mílíọ̀nù náírà, tí wọ́n sì béèrè fún àwọn nǹkan mìíràn kí wọ́n tó tú wọn sílẹ̀. Wọ́n ní ṣáájú ni ó jẹ́ wípé àwọn tí wọ́n ń kó owó yìí lọ ló ti di wípé wọ́n gba ẹ̀mí lẹ́nu wọn, tí iléeṣẹ́ ọlọ́pàá sì jáde wípé ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀, wípé owó tí wọ́n béèrè fún náà ló jẹ́ mílíọ̀nù 3 náírà, àti pé wọn kò béèrè fún àwọn owó rọ̀gbọ̀rọ̀gbù tí wọ́n sọ pé wọ́n béèrè fún yìí. Bákan náà ló tako ìròyìn pé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n béèrè fún ọ̀kadà, àpò ìrẹsì àti àwọn nǹkan mìíràn, gẹ́gẹ́ bí ìròyìn ṣe ti ń gbé káàkiri. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ikú òjíṣẹ́ Ọlọ́run kan ti ilé ìjọsìn Cherubim and Seraphim, Ẹ̀dà Ọmọ́táyọ̀ Fájánà, ẹni tí wọ́n bá òkú rẹ̀ nínú ilé ìtura kan ní Àkùngbá Àkókó ní ìjọba ìbílẹ̀ Àkókó ní ìpínlẹ̀ Ondo. Fálànà, ẹni ọdún 71 ni wọ́n rí òkú rẹ̀ ní ilé ìtura kan, nígbà tí wọ́n sọ dímọ̀ pé ilé ìtura yìí ló dé sí láti jẹ oyè kan nínú ilé ìjọsìn kan tí wọ́n pè ní C&S Ògo Orímọládé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ajé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá wípé ènìyàn mẹ́ta ni wọ́n ti fi ọwọ́ òfin gbé lórí ọ̀rọ̀ yìí, tí iṣẹ́ ìwádìí sì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣáájú ni ẹbí olóògbé náà ti mú ẹjọ́ náà wá, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí kó tó di wípé wọ́n rí òkú rẹ̀ ní ilé ìtura. Wọ́n ní àwọn ènìyàn mẹ́ta yìí tí wọ́n rí ọwọ́ tó ni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n ṣe òkú rẹ̀ lókùrú lọ sí ilé ìgbókùúsí láì béèrè, láì rin àwọn ìlànà tí ó tọ́ àti èyí tí ó yẹ. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá tí wàá fi dá àwọn ará ìlú lójú wípé àwọn yóò ṣe ojúṣe wọn lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ashley Bromley ni ó ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ìròyìn kan tí wọ́n fi léde wípé àwọn oníwà àjẹbánu kan ni wọ́n yọ òun kúrò nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON ló jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́, àti wípé ojú òpó ayélujára ìkànnì abánidọ́rẹ̀ẹ́ tí wọ́n fi fi ọ̀rọ̀ náà léde ní kì í ṣe ti òun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé irú eléyìí ló jẹ́ ìròyìn tí wọ́n fẹ́ fi ṣì àwọn ènìyàn lọ́nà. Gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ lójú òpó ìkànnì Instagram rẹ̀ láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé kí àwọn ará ìlú kọtí ikún sí ìròyìn eléyìí, àti wípé kò sí ohun tó jọ wípé àwọn èèyàn kan béèrè fún owó lọ́wọ́ wọn láti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, bí ẹ kò bá gbàgbé wípé ẹni yìí la bí sí ìlú Leicester ní orílẹ̀-èdè England, ẹni tí ó ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi àwọn ìdíje lọ́lọ́kan-ò-jọ̀kan. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.